Ti bólúgbàlà sáyé. Ó ti dé. Ọba tí a bí Emmanuel wa ti dé. Ká fi ayọ̀ pàdé rẹ̀ láti fi mú lólùgbàlà dùn. Ẹ̀ṣẹ̀ tá a jogún nù bàbá ńlá wa ló wá láti wẹ̀nù kúrò. Bí a bá fẹ́ fòrè rẹ̀ hàn, tí a bá sì fẹ́ kó gbà wá, ká fi gbogbo ayé wa fún òun ni a rán wa fún gbàlà. Bàbá bólúgbàlà síbú jẹran, ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fún wa. Ó kọ́ wa láti ní